Pẹ̀lẹ́, pẹ̀lẹ́. I can understand. Jọ̀ọ́, má bínú. Eh? Má bínú. Mo ti rí i pé ó ti rẹ̀ ẹ́, ó ti lọ ọkùnrin, ó ti lò yọ. Kí ló dé? Àgbàlagbà.
Ẹ jẹ́ kó dáhùn, ṣé o máa gbádùn aṣọ tó ń fọ?
Mo kì í ṣe pé mi ò gbádùn láti máa bá wọn fọṣọ. I understand. Lóòótọ́ ló rẹ̀ mí, ó rẹ̀ mí gan, ṣùgbọ́n ẹ bá mi bẹ̀ wọ́n, àwọn aṣọ tó ń kó fún mi ti pọ̀ jù. Tó bá tiẹ̀ jẹ́ pé àwọn normal material yẹn ló máa ń fún mi ní, I will still be okay with it. Ṣọ́ mi yẹn yín ọ̀gá, ṣùgbọ́n ṣe rí àwọn òfì tó kí wọn yẹn pẹ̀lú àwọn cordless tó máa ń heavy yẹn, òun ni madam máa ń kó fún mi. Wọ́n lè máa kó fún mi ní márùn márùn, ṣùgbọ́n bíi 30 ni madam.
Ṣìndára.
30.
Ṣé o complain rí ni àbẹ̀wò lẹ́jọ́ òfò tó
Jọ wo, èmi ni kò wò. Èmi ni.
Ṣé complain Ṣé complain rí ni?
Ṣọ́rẹ́ o, ṣọ́rẹ́ o.
Ẹ má jẹ́ kí disrespect yín. Ẹ ní mo lọ fún iṣẹ́ complain rí ni. Ṣé sọ pé ó fì èmi ò lẹ́jọ́ òṣì tẹ́ ẹ Ṣé kìí ṣe pé ìtìjú àtàyè ló fi fọ́ ni?
Ṣìndára. Ṣìndára, will you stop talking, please?
Ẹ má Ẹ má bínú sí ẹ.
Bọ́ má jẹ́ bínú sí ẹ o. No.
Mo ẹ wo, ó dà mí kọ́ mi ẹ dúró, ọ̀gá, mi ò complain paṣọ, ṣùgbọ́n tó bá jẹ́ pé wọ́n lè máa bá mi yọ àwọn undies wọn, wọ́n máa yọ.
Kò sí
Kí ló èwo lẹ́jọ́ òfò ẹjọ́ tẹ́ ẹ rò?
What?
Ìwọ ni
Wait, ní sùúrù, on this.
Bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni sà.
Ṣebí bra lásán ni mò ń fún yín. Ṣé mo fi pátá sínú ẹ̀ ní?
Bra, okay, sọ fún mi, kí ni ìyàtọ̀ bra àti panties?
Because èmi ni máa fọ pátá mi, mo dẹ̀ wò pé ó mọ bra fọ. Gbogbo àwọn bra onírin yẹn, ó mọ báyẹn fọ tí gbogbo ìdọ̀tí tó wà ní ẹ̀gbẹ́ bíbá tó máa clean.
Ẹ̀gbọ́n kan tó.
Showing now on Premium TV.
Adekaz